Studio.
Take male, male, male. Do kinde malo. Kelebage, huno ke mika. Kelebage, huno ke feika. Kelebage, molo ke mi fe do ka kona. Igba kpage ke no way mo, no way mo, ke no way mo. Pene nyomo ina gba ke iwe mbie. Pene nyomo ina gba ko bi ko dodo. Igba kpage, igba kpage, igba kpage ke no way mo, no way mo, ke no way mo. Igba kpage ke no way mo. Pene nyomo ina gba ke ke nwe bie. Pene nyomo ina ko bi ko dodo. Pene nyomo ina gba ko bi ko ngo yeke. Tango ngele, magi tango ngele. Iza awa ke tango ngele. Baby girl, eke ba you don't know lemo. Ba nyomo, ba ngo, ba ngo ye peme. Pene nyoma bogba ina gba idoke. Pene nyoma bogba ina gba inwo bobe. Pene nyoma ina gba inwo bobe. Igba kpage, ah, igba kpage, igba kpage ke no way mo, way mo, way mo, ke no way mo. Pene nyoma ina gba ko bi ko dodo. Ina gba, ina gba ko bi ko dodo. Igba kpage. Igba kpage ke no way mo, no way mo, ke no way mo. Pene nyoma ina gba ko bi ko dodo. Kele mo ye ma nunya ma wanya. Kele mo ye ma nunya ma wanya. O kele wo ra gele ka bo e fa bo. Kele wo ra gele ka bo wulo no ka. Tango nye, tango nye, tango nye kele. Tango nye, tango nye, tango tina. Tango nye, tango nye, tango nye. Jama tango nye, jama, jama tango nye. Baby girl, e ko ke aklakla. Kele wa jelu meta e ka kile gele bulu. Tolo tolo nyamo kaka gile yele pulu. Gila ko kya ya ba gile bulu. Igba kpage ke no way mo, no way mo, ke no way mo. Pene nyomo ina gba ke iwe mbie. Pene nyomo ina ko bi ko dodo. Igba kpage ke no way mo, no way mo, ke no way mo. Pene nyomo ina gba ko bi ko wigba. Pene nyomo ina gba ko bi ko dodo. Tu leur dis que je suis pas bonne personne. Tu l'as dit, je suis très bandit. Bandit. Tu l'as dit que je suis criminel. Mais aujourd'hui, tu veux venir vers moi. Oh, baby girl, arrête-toi là-bas. J'ai pas besoin de toi, mais arrête-toi là-bas. Isasta, le king de mano, neke malin, neke malin. Tu parles pas le temps et tout ce qui m'ont dénigré. Mais aujourd'hui, maintenant, mon temps est rationné. Il veut parler court, il veut crier court. Baby girl, tu m'as laissé tomber, ma lady. Je remercie à tous qui m'aiment. Ma tante Anne Manogo, enseignante à l'école primaire de Tilépoulou. Ouais, big up à mon vieux, général de Konya Poulou, Zaro LV Lama et sa femme, Tati Ezeni Malomou, Litona Doré à la radio Émergence. Big up à toi.